Voi, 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 oh, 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 no, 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 lobi, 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 ma poti lobi, switi libi, lobi, lobi, fu mi lobi, fu Gadu ya mi ala sani, oh baby, te mi si yu wan daka, mi ta sa fa u miti mi, na godi sani, begi kon a mi banja. Noiti meke lasi yu, bika yu da mi ati. Ya mi lobi, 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 baby, yu da mi lobi. Yu da mi goliba, so se yu da mi wata, mi sonu, mi tyuba, yu da mi nyanyan. Sensi di i go kumutu aki, mi ta fii mi seei sembe moo. Sensi di mi si i moo, mi ta fii mi seei so taanga, ma i da mi lobi, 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 poti lobi, da go suti libi. Yu abi mati di o ta lafu, yu o ta luku di womi di a tei. A mi wosu, a mi wagi, ma i sabi fa u ta libi. Bika u ta